The incident tí ètò ṣẹlẹ̀ lábàá ní hòtẹ́ẹ̀lì lábàá, ejò lọ́wọ́ nú o. Àwọn ọmọ wa náà tún wà lára àwọn ẹni tó ń fún wọn ní information. Wọ́n ní bí kò lè ò bá pa ni, tòde ò lè pa ni.
You are welcome to Drive TV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
A kí gbogbo wa káàkiri àgbáyé àti gbogbo àwa olólùfẹ́ Drive TV. Ọba Francis Olúṣọlá Alao tó jẹ́ ọba Olúgbọ́n níjọba ìbílẹ̀ Sùúrùlérè ní Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ó ti ṣàlàyé gẹ́gẹ́ bí àwọn agbébọn kọ́ra ṣe ṣọṣẹ́ ní Ògbómọ̀ṣọ́ ní ibi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀: Àbá, Gbẹ̀dẹ̀ àti ilé ẹran gómìnà tẹ́lẹ̀ rí ìpínlẹ̀ Ọ̀yọ́ tó dolóògbé.
Ọ̀rọ̀ ajínigbé ní incident mẹ́ta tó ṣẹlẹ̀, ìkan lọ́dọ̀ ní farm Akálà, ìkan ní Gbẹ̀dẹ̀ lábẹ́ mi, ìkan láàbá. Nǹkan tí mo fẹ́ sọ ni pé commissioner police ẹ̀ kúrò lọ́dọ̀ mi láàárọ̀ yìí ni wọ́n dẹ̀ wá àdẹ̀jọ́ wò ó. Ìjọba ń gbìyànjú, àwọn ọlọ́pàá náà ń gbìyànjú èyí tí wọ́n lè ṣe. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé torí pé ìwà ọ̀rọ̀ ajínigbé yìí ti gbà, ó ti gbòde lọ ní gbogbo ìpínlẹ̀ Nàìjíríà, afẹ́fẹ́ ló fẹ́ sí ọ̀dọ̀ wa ń bì.
Kábíyèsí wá kìlọ̀ fún àwọn ọmọ Yorùbá tó ń gbàbọ̀dè pẹ̀lú àwọn àlejò láti mú wàhálà dé bá àwọn olùgbé ilẹ̀ Oòduà.
Àwọn ọmọ wa tí wọ́n níṣẹ́, tí wọ́n rò pé àwọn á ṣiṣẹ́ pẹ̀lú àwọn tó ń jí èèyàn gbé láti máa fún wọn ní information, kí wọ́n dẹ́kun ẹ̀ o.
Gẹ́gẹ́ bí kábíyèsí ṣe sọ, ó wá ní pé ká gbìyànjú láti fọwọ́sowọ́pọ̀ gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti pàápàá jùlọ àwọn ọmọ Yorùbá, àti láti má jẹ́ kí àwọn agbésùnmọ̀mí yìí rí iṣẹ́ ṣe láàárín wa.
Gbogbo wa gangan la gbọ́dọ̀ ṣiṣẹ́ ààbò ń sìn. Gbogbo wa, àtọmọdé àtàgbà àti baálẹ̀ ìlú, gbogbo wa la gbọ́dọ̀ jọ gbìmọ̀pọ̀ láti lè jọ ṣiṣẹ́ ọ̀rọ̀ ààbò ìlú, nítorí nǹkan tó ṣẹlẹ̀ ní Àbá, ó wà very unfortunate. Man hotel yẹn, mo ti gbọ́ gbogbo nǹkan tó yẹ kí n gbọ́, gbogbo information tó yẹ kí n gbà, mo ti gbà, mo ti fún àwọn ọlọ́pàá. Ọ̀kan lára àwọn olóyè mi ló kó àwọn òkú mẹ́tẹ̀ẹ̀ta, ló kó lọ sí mọ́ṣúárì, ṣùgbọ́n ó ṣeni láàánú púpọ̀. Ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó dẹ́rù bà gbogbo wa. Go ìjọba ìpínlẹ̀, wọn ò sinmi látìgbà yẹn. Wọ́n dẹ̀ ti gbé ìgbésẹ̀. Ìgbésẹ̀ tí wọ́n kọ́ gbé ni pé wọ́n ti over 500 police soldiers àti Àmọ̀tẹ́kùn ni wọ́n ti wá sí agbègbè yìí. Wọ́n ti comb gbogbo wọn, ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ ti sá lọ bọ̀, ṣùgbọ́n mi ò fẹ́ kí wọ́n wòó pé àkókò yìí nìkan mọ́. Wọ́n gbọ́dọ̀ máa ṣe irú operation bẹ́ẹ̀ lóòrèkóòrè. Wọ́n dẹ̀ ń ṣiṣẹ́, information ti wà bí wọ́n ṣe máa mú àwọn ẹni tí wọ́n ṣiṣẹ́ burúkú yìí. Láìpẹ́ láì jìnnà, wọ́n máa mú wọn.
Ọba Francis Olúṣọlá wá jẹ́ kó dimọ̀ wípé agbófinró, fìgìláńtẹ́ àti Àmọ̀tẹ́kùn gbìyànjú o, ṣùgbọ́n àwọn kọ̀lọ̀rànsí kan ni ó ń fún àwọn agbébọn kọ́ra ní ọwọ́.
Especially the incident tí ètò ṣẹlẹ̀ lábàá ní hòtẹ́ẹ̀lì lábàá, ejò lọ́wọ́ nú o. Àwọn ọmọ wa náà tún wà lára àwọn ẹni tó ń fún wọn ní information. Wọ́n ní bí kò lè ò bá pa ni, tòde ò lè pa ni. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àwọn ọmọ wa tí wọ́n níṣẹ́, tí wọ́n rò pé àwọn á ṣiṣẹ́ pẹ̀lú àwọn tó ń jí èèyàn gbé láti máa fún wọn ní information, kí wọ́n dẹ́kun ẹ̀ o.
Ọba Francis Olúṣọlá wá jẹ́ kó dimọ̀ wípé agbófinró, fìgìláńtẹ́ àti Àmọ̀tẹ́kùn gbìyànjú o.
Ní Nàìjíríà lápapọ̀, a gbọ́dọ̀ jọ sowọ́pọ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé vigilante àti àwọn Àmọ̀tẹ́kùn yìí, wọ́n ń ṣiṣẹ́ gan o. Tó bá jẹ́ fún intelligence gathering lásán, information tí wọ́n ń fún àwọn ọlọ́pàá, wọ́n ń ṣiṣẹ́ gan. Wọ́n lè má ní àwọn nǹkan bíi arms àti ammunition, àwọn irinṣẹ́ láti lè máa lò, ṣùgbọ́n tí ìjọba bá tún lè support wọn, á dáa púpọ̀. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìjọ ní Nàìjíríà yìí, níjọba yìí, ó ti pọ̀ jù. Ọ̀rọ̀ ajínigbé, ọ̀rọ̀ terrorist, gbogbo ẹ̀ ó ti pọ̀ jù. Ìjọba àpapọ̀, wọ́n gbọ́dọ̀ wá nǹkan ṣe sí i. And nǹkan tí mo tún wá rọ̀ wá ni pé láì fi àwọn traditional council ṣe káàkiri all over Nigeria, kò sí bá ṣe fẹ́ rí ọ̀rọ̀ yìí yanjú o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, a fẹ́ kí àwọn traditional council náà kàn wà involve, kí ìjọba kó wọn papọ̀, àti ìjọba àpapọ̀ ní, àti ìjọba ìpínlẹ̀ kọ̀ọ̀kan ní, àti ìjọba local government kọ̀ọ̀kan ní, kó wọn papọ̀. Tá a bá jọ ṣiṣẹ́ papọ̀, á lè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí wọ́n ti tí èyí tó ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ wa ní Ọ̀yọ́ State, ní Surulere Local Government, ní Ògbómọ̀ṣọ́ zone, mo mọ̀ pé àwọn gan ti mọ̀ pé nǹkan kan ti dé, nǹkan dẹ̀ ti kà wọ́n lára. Gbogbo wa ti sọjí sí nǹkan tó ń ṣẹlẹ̀. Ọlọ́run ràn wá lọ́wọ́ lórílẹ̀‐èdè yìí.
Kábíyèsí wá sọ̀rọ̀ síta, ó ní ìjọba Buhari, nǹkan ti bàjẹ́ o, ẹ dìde kí ẹ tún nǹkan tó bàjẹ́ ṣe, nítorí pé orúkọ rere sàn ju wúrà lọ.
Ìjọba Buhari, ẹ wo, ẹ tún gbogbo ẹ̀ ṣe o, torí ìlú tó bá wà ń bẹ̀ tó tòrò, orúkọ ò ní bàjẹ́. Èyí tó bá wà ń bẹ̀ náà tó orúkọ ò tòrò náà, tí ò tòrò náà, orúkọ ò ní bàjẹ́, orúkọ ò ní parẹ́, nítorí orúkọ ẹni tó jẹ́ leader náà ni wọ́n máa máa pè. Ṣùgbọ́n mo gbàdúrà, Olúwa kó sí ìjọba àpapọ̀ nínú, Olúwa kó sí ìjọba ìpínlẹ̀ kọ̀ọ̀kan nínú. Gbogbo nǹkan tó bá yẹ kí wọ́n ṣe, the right thing láti ṣe gẹ́gẹ́ bí ààbò àti ètò ìlú, Olúwa fún wọn ṣe.
It is very idiotic and stupidity for us to be doing the same thing over and over and over again and expect a different result. We will continue to get the same result. Let's be very truthful and honest to ourselves in this country. We all know the problems. How well are we carrying along these people in that age bracket who are representing that age bracket in this hall? The answer is no. We are not engaging them at all. But whenever we want to go for political posts, appointments, we go back to them. We know the good, we know the bad and the ugly in their category. As traditional rulers, they are the most active in our system. Let us tell ourselves the truth. They are hungry and they are angry. I repeat, they are hungry and they are very angry. All of us that are here, I'll be very happy if anybody can raise up their hand and say, "I can go to my area of constituents, my local government, and I can stay there in peace for one week."
Ọ̀ bí wọ́n dá.
Who can do it here?
Kò sí.
Including our gatekeepers. Who can do it here? Including the Senate President, including the Speaker. But you left the traditional rulers. You left district heads, the Baales, to continue to stay there. And you are saying all will be well in this country. We are the ones facing these youths. We know their problems. And we have been talking every time. You sit in beautiful offices and you all think all will be well. Let us be very truthful in this country. Look at this beautiful building. As beautiful as this building is, if the foundation is wrong, the entire building will collapse because the foundation has a problem. In this gathering, the Senate President mentioned the key factor, the collapse of local government. It has collapsed. Let's be very truthful to ourselves. It has completely collapsed because that's the only arm of government that is, number one, the foundation of this country. You don't have any other foundation. We are only building on a castle that has been completely broken down.
Ẹ ṣé tí ẹ̀ ń wo ìkànnì Drive TV. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣẹ̀ ń darapọ̀ mọ́ ìkànnì yìí, jẹ́ ká subscribe láti máa fún wa ní àwọn ìròyìn tó múnádóko. Ẹ ṣé tí ẹ̀ ń wò wá.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.